Àtẹrẹ TV.
Ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlànà aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ni. Ẹ sọ statement kẹ pé no going back. Ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Àwọn tá à ń bá fà wọ́n rò bá ń ṣe fíìmù. Mo fọlọ́n tó ní ẹ̀mí mi búra ọ̀tún ní bọ́lọ́ lọ́lọ́ ẹ̀mí mi lọ́dọ̀ gẹ́gẹ́ lè ṣe rí.
Kò sí láíláí, Ọlọ́run wà, kò sí kankan, kò sí kankan àtọ́. Ọlọ́run tó wà pẹ̀lú ẹ tó dẹ̀ dúró tiẹ̀, kò dẹ̀ sẹ́ tó máa fi ẹ́ lẹ̀. Ọlọ́run ní fi ẹ́ lẹ̀, àwọn Ọlọ́run ní fi ẹ́ lẹ̀.
Agbára Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ló ṣe náà.
Àwọn Yorùbá tó máa bá àwọn fún ẹ ṣe mítìn náà fẹ́ pa mí. Fọlọ́n búra.
Kò lè possible. Kò lè and anybody tó bá fẹ́ ṣe Anybody tó bá
Wọ́n dẹ̀ sọ fún wọn ẹ tó bẹ́ẹ̀. Ohun tá a jọ ń fà yìí sẹ́, Yorùbá gbọ́dọ̀ lọ ni. Mo dẹ̀ fi Ọlọ́run búra fún àwọn pípọ̀ yẹn. Mo sọ̀rọ̀ kan fún wọn yìí pé ẹbí pé yìí máa ṣe campaign, ẹ bẹ̀rù wa. Tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ campaign, àwa lẹ máa pè.